Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá àgbà, ẹ ṣé o, mo ní ẹ kú tọ́jú tèmi, ayérayé ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi, ẹ kú kẹ́ mi, ẹ kú àánú mi lójoojúmọ́. Ọlọ́run tó ń ṣọ́ mi láláì gbowó, bàbá tó ń ṣọ́ mi láláì gbòbì, Ọlọ́run tó ń ṣe rírí nínú àìrí, Ọlọ́run tó lọ kọrin kése. Mo ní bàbá àgbà, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi, ẹ kú gẹ̀ mi, ojú rere tẹ́ ẹ fi fún mi ló gbé mi ró. Mebí oore ọ̀fẹ́ tó fi fún mi ló ṣe mí pẹ̀lẹ́. Ọlọ́run nínú àwọn ọ̀run, mo wá gbé ọ̀gá ni, mo wá yìn ọ́ ni, arúgbó ọjọ́, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, gbanigbani ayé ń sáyà, bàbá tí tọ́jú mi lójoojúmọ́, n ó mọ̀ kí ọ́ ni, n ó mọ̀ kí ọ́ ni lójoojúmọ́. Kábíyèsí, ẹ ṣé, bàbá àgbàlagbà oyè, ẹ ṣé, arúgbó ọjọ́, àjagun má fi tìbọn ṣe, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè, mo kí ọ, ẹ ṣé, ẹ kú ìtọ́jú tèmi o lójoojúmọ́, ní gbogbo ìgbà, ẹ kú ìtọ́jú wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ máa ṣe níléeṣẹ́ Kaftan Television Yorùbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa. Ẹ̀yin náà là ń kí nítorí pé ẹ̀yin nìkan náà lẹ tó kí. Bẹ́ẹ̀ tí ń kẹ́ wa, bẹ́ẹ̀ tí ń gẹ̀ wá, bẹ́ẹ̀ tí ń ṣe wá pẹ̀lẹ́, tẹ̀ ń ṣàánú wa. Orí ọ̀fẹ́ jaburata, àánú jaburata, ojúrere jaburata, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àdájẹgbẹ́ wa lọ, àánú yìí náà la rí gbà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ribiribi tẹ̀ ń ṣe nínú ayé wa. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní, jájọ gbójú ayọ̀ sókè, kájọ kí bàbá àgbàlagbà, kájọ kí wípé ó ṣeun gan ni. Bàbá ti ẹ̀rọ gan, káwo bí tá a ti bẹ̀rẹ̀, káwo bí tá a bá dé, a rí i pé ọpẹ́ ọpẹ́, ìyìn àti ògo náà ló yẹ Elédùmarè. Kí máa fi yẹn náà, kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tí ń gangan tó kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo gbé tí n bá ti dé báyìí, òní fòkó fi apá kan fò. Bébí àti èkejì mi náà làjọ máa ń dé. Èkejì mi tàjọ ń dé, òun náà ti dé, àjọ dé ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀ o. Àtúkọ̀ àmójúbà ọjọ́ tuntun. Àtúkọ̀ àmójúbà ètò tuntun lákọ̀tún, àkọ̀tun ètò ìjíròrò òwúrọ̀ tí wọ́n wá sójú wòran yín ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ títí di òpin ọ̀sẹ̀, láti ọjọ́ ajé títí di ọjọ́ Àìkú.
Bẹ́ẹ̀ni.
Kẹlẹlẹ ni.
Kẹlẹlẹ
tó bá ti di aago 9, títí aago 9 títí di aago 10 àárọ̀, àà, ọlá àtayọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọlá àtayọ̀ ni.
Lè máa bá pàdé lórí screen yín.
Àtayọ̀ àtọlá.
Wa ta ni òfẹ́ ọlá, ta ni òfẹ́ ayọ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé fẹ́ sọ pé akéré inú ayé ni?
Àkéré o.
Ọlọ́run kéré.
Wàláì. Àkéré.
Ẹ̀yin náà dẹ̀ kéré nínú ayé o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kéré nínú ayé. Ọlọ́run ọba mi òkè yóò máa ṣe gbogbo wa ní ní ńlá ńlá, ní títóbi ní títóbi. Ayé ò ní fọwọ́ rọ́ wa sẹ́yìn. Wọn ò ní ká wa kù bí ẹja kíká tí wọ́n ti yan tí ò lè nà mọ́. A máa free bí ẹja àrọ̀, a máa bounce káàkiri. Ẹ káàbọ̀ sórí ètò náà lẹ́ẹ̀kan sí i. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tẹ́ ti ń wá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo òkè òkun, òkè ọ̀sà, àríwá, ìwà oòrùn, gúúsù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa pátápátá la kí, lórí TikTok, lórí Instagram, lórí Facebook, Lórí YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ ti ṣetán àti máa bá wa dòwò pọ̀ náà, a kí yín, ẹ ṣeun. Ẹ wá mú kalẹ̀ lónìí torí pé kí ni a tún ti gbé dé, bá ṣe máa ń gbé dé. Ọlọ́run náà ló sì ń bá wa gbé dé. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi á máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Èmi lọ́mọ méjì káyẹ̀nà bí ọkọ́ dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lókè àgbẹ̀. Mo wá lọ ń ṣàyà wọn lómùò Èkìtì. Ẹ wá mú kàlẹ̀ gbogbo ohun tó dáa pátápátá torí pé kí ni a tún máa gbádùn ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí. Ẹ ṣeun o, bí ṣe ń bá wa bọ̀ látẹ̀yìnwá, a ò ní jábọ́ lọ́wọ́ yín.
Àmín àṣẹ, àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa tájọ máa sọ̀rọ̀ lénìí, ẹja ńlá náà tún ni àwọn wa tún gbé nínú omi. Ọ̀kan gbòógì lára àwọn, ẹ má jẹ́ ń bẹ̀. Gbajúgbajà ni wọ́n. Onímọ̀ ni wọ́n pàápàá, wọ́n jọ máa sọ̀rọ̀ lénìí. Àwọn náà àjọ dé sórí ètò ni. Ẹ káàbọ̀ sórí ètò, brother wa.
Ẹ ra mà, kú wájú mà, ẹ kú ètò.
Ẹ ǹlẹ́ sà. Ṣé gbàdá lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́
Ẹ ò gbogbo ọ̀rọ̀ tí títẹ̀ máa gbọ́ lẹ́nu wa lénìí, àjọ máa sọ ni pẹ̀lú àlejò wa. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ ṣe báyìí nítorí pé ẹ ti fojú gan ní àlejò wa. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún ara lé. Orúkọ yín?
Orúkọ yín?
Orúkọ mi ni Olúmúyìwá Oyèyẹmí Àmọ́sù.
Olúmúyìwá Oyèyẹmí Àmọ́sùn.
Àmọ́sù.
Àmọ́sù. Ah, ẹ̀lẹ́ ń bá wa ní.
Representative governor, gómìnà la ní lórí ètò.
Bẹ́ẹ̀ni.
À ń gbà tá a sọ pé ẹja ńlá ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ará ilé, tí wọ́n ti rojú yín, tó bá tó àsìkò ẹ̀ tá a bá kán lu agbami ètò gangan, wọ́n á máa mọ̀ yín síwájú àti síwájú sí i. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní má gbé ara lé nìyàn. Má gbé ara lé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a máa ń tètè gbé ara léèyàn. A máa gbá ọ̀rẹ́ mi ni, ah, neighbor mi ni, kíní kan mi ni. Mo fẹ́ràn orin bàá mi kan.
Ah, ó ṣe.
Tán ní, má má gbára lé wọn, ọmọ aráyé kan pa. Ẹni a ní kó fẹ́ ni lójú, ata nìyẹn fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Wọ́n ní ẹnu wọn lẹ̀fà, ẹnu wọn lè jẹ.
Ọmọ aráyé kan pa.
Ọ̀bẹ lẹ́nu méjì ṣeré mọ́. Eléyìí tó túmọ̀ sí pé ní gbogbo ibi tó bá ti bára rẹ̀ pátápátá, lọ́ra láti tètè máa gbé ara léèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa, kì í ṣe pé ká má gbára léèyàn, kì í ṣe pé ká má finú tányàn, kì í ṣe pé ká má lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ìwà àìbìkítà ni à ń sọ wípé ká yọ kúrò. Ìwà àìlè
Kéèyàn kọ̀ rẹpẹtẹ léèyàn pé lágbájá ó máa ṣe é.
àìbìkítà.
Àìkíyèsára.
Àìláṣe òun ni mo fẹ́ yọ lò, àìní àkíyèsára. Ó túmọ̀ sí pé ká rọra máa gbé ara léèyàn. Ó ní gbogbo atótónu tá à ń ṣe lórí ètò lẹ́nu àlejò wa. Tá a bá ń sọ̀rọ̀ pé ká má gbára léèyàn, kí ló ṣe rí lọ́dọ̀ tún yín? Ká ẹ fi bá wa ṣí àwọn ará ilé létí fún bí ìṣẹ́jú 2.
Tá bá ní ká wò ó, gbogbo ará ilé, ká tó ṣẹni tí ẹ jẹ́ ká kí ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, ọba ìlú àti ìjòyè tó ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́.
Àmín Ọlọ́run.
Tá bá ní ká sọ̀rọ̀ nípa ká gbára léèyàn. Àkọ́kọ́, àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan wá ní tó ò bá ní ara ẹ̀, tó ló léèyàn.
Ó na ara rẹ̀ kó fọ́ òní eyín.
Ṣé ẹ dẹ̀ ti mọ̀?
Àwọn ìyá mi bọ́ ṣe wọ́n sọ nìyẹn.
Tẹ bá wá wo irú àwọn irúfẹ́ àwọn èèyàn tó máa ń gbé ara léèyàn yìí, majority wọn, wọ́n máa ń jẹ́ ọ̀lẹ. For instance, fún àpẹẹrẹ, àwọn tó fẹ́ lọ bá àfà, babaláwo, pastor pé kán gbàdúrà fáwọn, kán bá mi ṣe gbá, kán bá mi ṣàgbọ́n.
Ṣe láìka áńgù tẹ́ tún ti gbà
Ẹni tó fẹ́ lọ bá pé kó ṣe nǹkan fún ẹ, tóun náà bá níṣòro, ta ló fẹ́ lọ bá? Ẹni yẹn ni wọ́n dẹ̀ fi ṣe ìgbẹ́kẹ̀lé tiẹ̀.
Ìgbẹ́kẹ̀lé.
Ìṣàpótí ìtìsẹ̀.
So irú ẹni yẹn, irú ẹni fẹ́, ẹni bẹ́ẹ̀ tó ti gbára, tó ti gbọ́kàn ẹ̀ lé irú àwọn ènìyàn tá a dárúkọ lákọ̀ọ́kọ́ yẹn, ó ti ń roko ìparun bọ̀. Toríjọ́ tí àwọn ènìyàn yẹn bá dà, kò síbi tó fẹ́ kọjú sí.
Tàbí tán bá já kulẹ̀.
So then ọ̀rọ̀ Ọlọ́run tún jẹ́ ká mọ̀ pé ègbé Ni fún ẹnikẹ́ni tó bá fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀.
ṣe ìgbẹ́kẹ̀lé.
So tá a bá tiẹ̀ wá sọ nǹkan míì mọ́ nípa à ń gbára lé ènìyàn, ìyẹn ti tó nǹkan tá a lè sọ. Èèyàn ò gbọ́dọ̀ gbára lé ọ̀rẹ́. Tó bá gbára lé ìyá, wọ́n máa dà ẹ́. Bó gbára lé bàbá, ìjọ́ tó bá rẹ bàbá, ó máa lọ.
Ó máa lọ.
Bí ò bá sá lọ, ó máa gbọ̀run lọ.
Bẹ́ẹ̀ni.
Ìjọ́ tó bá gbára lé bọ̀dá mi ni, àbúrò mi ni.
Tèmi ti gbọ̀run lọ báyìí.
So
Ó dẹ̀ dùn mí gan.
tí n bá ní kí n fi ọ̀rọ̀ ara tèmi wò ó, nígbà tí mò ń dàgbà, mo ti gbára lé ọ̀pọ̀ ènìyàn tó jẹ́ pé ìjákulẹ̀ la bá ń bẹ̀. Ṣùgbọ́n lájọjọ́ tí mo ti wò ó pé ayé tí mo wá yìí ṣá, èmi fúnra mi ni. Ìjọ́ tí ò bá sí bàbá, tí ò bá sí ìyá, mo ṣá gbọ́dọ̀ ṣe nǹkan kan fúnra mi. Àtọjọ́ náà lọ̀rọ̀ yẹn ti ń nítumọ̀ bọ̀. So màá gba gbogbo wa nímọ̀ràn, má gbára lé anybody, torí ẹni tó fẹ́ gbára lé náà, òun náà ń wá ẹni tóun náà fẹ́ gbára lé ni.
Gbára lé, gbọ́kànlé.
Àbí kò wá tán? Ṣé kò wá tán?
Ó bá tán.
Case close.
Ó close.
Ẹni tó fẹ́ gbára lé, òun náà sì gbára lé ẹnìkan. Bí ò tiẹ̀ wẹ́ ẹni tó fẹ́ gbára lé, ó gbára lé ẹnìkan.
Ó ṣe kò sí Ní kò sí ní ṣé ilé ayé ṣe dágbé ni.
Bẹ́ẹ̀ ni, ó gbára lẹ́nìkan. Ohun tí àwa fúnra wa ṣe máa máa kóra wa ní ìjánu rèé, tá a ṣe máa máa ní ìwà tó ń bìkítà ni pé kò sẹ́ni tá a lè rí gbára lé àfi ká gbójú lé Elédùmarè, ká gbára lé Elédùmarè, ká má bàa bá ìjákulẹ̀ pàdé. Gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóòrùn ẹ̀ ní òun náà rèé pé ká rọra máa gbára lé èèyàn, ká rọra máa ṣe ara dé èèyàn. Ẹlòmíì kò sí nǹkan tó ò lè sọ fún ẹnì kejì, kò sí nǹkan tó ò lè sọ.
Kò ní pamọ́ra.
Kò sí kò ní àkójánu àbí Kò lè kó rẹ̀ ní ìjánu.
Ìjánu. Pé á kí tiẹ̀.
Ní ìṣẹ́jú 2, gbogbo ẹ̀ gbùlàgbùlàgbùlà gbùlàgbùlàgbùlà. Kò síbi tó lè ti jẹun, kò síbi tó lè ti sọ̀rọ̀, kò síbi tó lè sùn sí, kò sí nǹkan tó lè gbé wọ̀ Kò sí ẹ̀ sákìyèsí rárá rárá rárá.
Kò sákìyèsí.
Kò sì dáa, kò dáa, ìwà tí ò dáa ni. Ẹ jẹ́ ká máa ṣe ní pẹ̀lẹ́kùtù, ká máa kíyèsára lọ́pọ̀lọpọ̀ ìgbà, ká dẹ̀ máa ní ìwà tó ń bìkítà pé ah, ǹjẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí èmi náà sẹ́ra kù díẹ̀, jẹ́ kí èmi náà ṣẹ́nu kù díẹ̀, jẹ́ kí n fọ̀rọ̀ díẹ̀ síkùn bí àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Orin wo ni ká lọ wò nílé náà ká fẹsẹ̀ rájò?
Ah, àwọn orin talẹ̀ tí mú yẹn àti rórin ń bẹ̀ o. Ah, bàbá òbí náà kọ́kọ́ mo ti fi Olúwa ṣe gbẹ́kẹ̀lé mi.
A lè má rí fọ́nrán orin yẹn.
A lè má rí fọ́nrán yẹn. Ìwé wa.
Ẹ bá wo orin tó bá dà nínú ilé àgọ́dọ̀ ká fi ẹsẹ̀ ràjò, ká fi ẹsẹ̀ ràjò. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ léni. A wá pẹ̀lú àlejò wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀dẹ̀rẹ̀ kejì mi náà lájọdé sórí ètò, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú kalẹ̀.
Àlejò wa náà tá a jọ délẹ̀ kan, tá a jọ ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀, àwọn náà wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n wá digbí. Àlejò wa, ẹ káàbọ̀, ẹ kú jókòó.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú jókòó, ẹ kú àbọ̀.
Ẹ kú iṣẹ́ mọ́.
Ẹ ràṣà.
Ẹ kú rìn.
Ẹ kú fọmọnìyàn ṣe.
Ṣọ́kò òjèpo.
Rárá o.
Ṣe dágbére ńlé?
Àdágbére.
Pé àárín àwọn obìnrin méjì lẹ̀ ń bọ̀ tó dángájíá.
Mo ti ẹ̀rù pọ́n máa tó mẹ́rin ni.
Kí ló dé?
Àbí?
Bẹ́ẹ̀ náà lẹ ṣe láìkè obìnrin tó.
Ẹ ṣe bí àwọn bọ̀dá wa máa ní mẹ́.
Àwa ọ̀dẹ̀ tí dé mẹ́.
Àti dé mẹ́.
Àti dé mẹ́. Méjì là wa.
Ẹ̀yin tó wà níbí gan ṣágbára mi ká.
Mẹ́ là wa.
No, èèyàn kan tí ò tó yín gan lẹ́ẹ̀kan sọ pé Òun ọkọ gbogbo ìlú.
Ó ní gbogbo ìlú.
Ó ní kò sí bí ìlú yẹn ṣe tóbi tó.
Ẹ má dá lóhùn, ẹni ìjà òde bá ló ń pèrè lọ́kùnrin. Tó bá rí tóbìnrin yẹn kan ṣo lásán, tó bá ní ó mú méjì á nírọ́.
Irọ́ ni, ẹ̀ ń sá fún responsibility ni ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ṣé orílẹ̀-èdè gan tó kéèyàn sá fún responsibility?
Kí ló wá lè tó
Ẹ káàbọ̀ lórí ètò, ẹ káàbọ̀ lórí ètò.
Ẹ jẹ́ a máa fọ gbogbo ṣe. Ṣé wọn.
Adúpẹ́ pé àpò yín ẹ̀dẹ̀ jẹ́ wa. Àwọn aráalé ti rojú ilẹ̀ nǹkan, ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ tó bá mi ṣe àfihàn ara yín fún aráalé lẹ́ẹ̀kan sí fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́.
Gbogbo ará lé, a kí yín o. Orúkọ tèmi ni Olúmúyìwá Oyèyẹmí Àmọ́sù.
Olúmúyìwá Oyèyẹmí Àmọ́sù.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ iṣẹ́, àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá pátápátá.
Ah, iṣẹ́ àkọ́kọ́ tí mo yàn láàyò láti máa ṣe òun ni iṣẹ́ orin kíkọ.
Orin kíkọ.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ orin wo?
Ah, orin ẹ̀mí àti orin jùjú. Ṣá lè pè ní orin ara.
Ah, orin jùjú.
Gbogbo orin tá à ń kọ inú ẹ̀mí ló ti ń wá.
Bẹ́ẹ̀ni, inú ẹ̀mí ni.
So But lórúkọ táwọn èèyàn wá pè,
Kò sórin ara.
Ẹ̀mí ní tòótọ́ ni.
wọ́n pè ní jùjú or àwọn olóyìnbó á pè ní high life.
Ẹ̀mí ni gbogbo ẹ̀ tí ń wá.
Irú iṣẹ́ mi ò lè tún ṣe, ẹ fẹ́ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
A tún máa ń, mo ń ṣiṣẹ́ pẹ̀lú ilé iṣẹ́ kan tí mo, then àwa náà Ọlọ́run tún fún wa ní oore ọ̀fẹ́ láti ní ilé iṣẹ́ ara tiwa tí a ti ń ṣe egbògi.
Ilé iṣẹ́ Ẹ ti ń ṣe egbò igi.
Bẹ́ẹ̀ni, egbògi ìbílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. A máa ní àǹfààní láti sọ̀rọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ àwọn àdúgbò yẹn náà tí àsìkò bá gbà á láàyè. Tí egbògi ìbílẹ̀ tí mo ti ẹ̀ gbọ́ yẹn, ó dùn mọ́ mi létí.
Ìyẹn interesting.
Torí àwọn àdúgbò tó yẹ pé àwọn èèyàn ò kí ń really fojú sí, àgàgà bí ọ̀dọ́ bíi tiyín báyìí. Ẹ já dúró díẹ̀ náà nídìí iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin. Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin, ó ti tó bí ọdún mélòó?
Nídìí iṣẹ́ orin, mo ò ní lè sọ pàtó pé ọdún báyìí. Ṣùgbọ́n mo gbọ́njú bá, mo gbọ́njú bá pé wọ́n ń kọrin, mo dẹ̀ bá wọn bẹ̀rẹ̀ sí ń kọ́ ni. Torí ilé tí wọ́n ti bí mi.
Ẹ gbọ́njú bá.
Torí àárín àwọn tí mo dàgbà sí, ilé tí wọ́n ti bí mi, bàbá tó bí mi àtàwọn ẹ̀gbọ́n tí mo bá ń wájú. Nǹkan tí wọ́n ń ṣe bí nǹkan bí orin, bí orin, bí microphone ni. Bàbá tó bí mi wòlíì. Bàbá tó bí bàbá mi wòlíì.
Ah ah.
Inú church náà bí mi sí. Àwọn ẹ̀gbọ́n tí mo bá wájú náà bí trumpeter, onígìtá, oníkiní kan.
Ẹ̀yin gan ti di wòlíì tán.
So nígbà tá a dẹ̀ máa fi pé bí ọmọ ọdún, bí a kí n wò pé bí i 13, ó ti ń di pé tí ọ̀gá akọrin ò bá sí nílé, wọ́n á ní, "Ah, ọmọ yìí tí ó ti ń lu kíní kan ní ẹ̀yìn yìí, ó yá wá bọ́ síbẹ̀."
Ẹ ti mú microphone dání.
Mo dẹ̀ rántí pé bóyá ọmọ ọdún 14 mo wà tí bàbá mi ti ra guitar fún mi. So láti ìgbà yẹn ni mo ti ní interest láti bẹ̀rẹ̀ sí ń kọrin. But nígbà tí mo pé 16 years ni mo láǹfààní àti kọ́kọ́ kọrin nínú church. Pé orin tí gbogbo èèyàn wọ́n pa àwọn àlejò wá, pé wọ́n ṣàjọ̀dún akọrin. Ọ̀gá akọrin wa lọ́dún náà ò wá wá sí church. Nǹkan kan ṣẹlẹ̀ sí wọn láàárọ̀ ọjọ́ yẹn. Wọn ò lè wá.
Ah, mọ̀nàmọ́ná ṣàṣìṣe mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mọ́lẹ̀
So ó wá di pé ta ló fẹ́ kọrin?
Ọmọ ológo láti tàn.
Ta ló fẹ́ kọrin? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣùgbọ́n mo dúpẹ́ pé láti ọdún yẹn, Ọlọ́run ò padà lẹ́yìn mi.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Dúpẹ́.
Láti ọdún yẹn, ìyẹn ká ṣà sọ pé okay, plus or minus, ọdún tẹ̀ ń sọ yẹn, ó tó bí mélòó?
Ah, plus or minus, ọdún yẹn á ti máa tó 20.
Ká pé 20 ọdún.
Àti tó, àti tó 20.
Ká kàn ṣà sọ pé Tí ẹ̀yin wá lè sọ pé ẹ mú iṣẹ́ orin professionally, ṣé òun náà lógún ọdún yẹn?
Rárá o.
Ìgbà wo lẹ mú professionally?
Nígbà tí mo máa mú professionally, ó jẹ́ 2006. 2006.
2006.
Yes.
Ìyẹn ti ń lọ bí ọdún 16 lénìí.
Ọdún yẹn ni mo rántí pé wọ́n kọ́kọ́ pè mí, tán fi owó pè mí pé wá lọ kọrin, a fẹ́ ṣe nǹkan, Wá kọrin bẹ́ẹ̀.
Hey, owó. Yéè. Owó ìdè.
So èmi àtàwọn ọ̀rẹ́ mi kan gbà yẹn, a kóra wa jọ bí mẹ́fà méje. So adẹ́gbẹ́ kan lẹ́ta ń pè ní Mitab. So Mitab yẹn orúkọ wa, ìbẹ̀rẹ̀ orúkọ wa la fi ṣe orúkọ yẹn.
Lẹ fi ṣe.
Okay.
La kójọ la fi ṣe orúkọ yẹn nínú ìlú wa lọ́hùn. So nígbà yẹn tí wọ́n bá ti fẹ́ ṣe concert ni o, wọ́n fẹ́ ṣe Adó-Odò.
Ìlú yín yẹn ń bo ni ná?
Adó-Odò.
Lọ́nà Badagry kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Okay.
Ẹ bá ń lọ sọ́nà Badagry.
Ẹ̀yin gan dárúkọ yín lẹ́ẹ̀kan, ẹ dárúkọ tí gbogbo èèyàn mọ̀ yín sí.
Yemi Bright.
Yemi
Yemi Bright ni gbogbo èèyàn mọ̀ mí sí.
Ó yá.
Yemi Bright.
Ẹ máa sọ lọ.
So nígbà tá a dá ẹgbẹ́ yẹn sílẹ̀, ó di pé táwọn bá fẹ́ ṣe nǹkan church tiwọn, wọn á lórúkọ wa gbọ́dọ̀ wà ńbẹ̀. Táwa náà bá fẹ́ ṣe lọ́dọ̀ tiwa, orúkọ wa gbọ́dọ̀ wà ńbẹ̀. Láti bẹ̀ lọ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rí wa nínú ìlú pé, ah, àwọn ọmọ tó ń ṣe nǹkan yìí, tó ń ṣe nǹkan yìí, ẹ jẹ́ á encourage wọn. So láti bẹ̀ láti rí pé èèyàn kan fẹ́ ṣe wedding, ìgbéyàwó, lọ́n dẹ̀ pè wá pé, ah, ṣé ẹ lè kọ́? Alá lè ṣe. Even gbogbo ìgbà yẹn kò tíì sí ìgboyà, kò tíì sí kíní ẹ̀, but a wò pé ọjọ́ kan ṣáà lèèyàn máa bẹ̀rẹ̀ nǹkan.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni.
So mo rántí ọdún yẹn lọ́hùn tá a bẹ̀rẹ̀.
Tẹ wá bẹ̀rẹ̀. Iṣẹ́ yẹn ńkọ́, báwo ló ṣe wá lọ? Ṣé ẹ̀yin lẹ jẹ́ olórí wọn, ẹ̀yin lẹ gbé microphone dání níwájú?
Ring leader.
Àbí ẹ̀ ń gbà fúnra yín?
Ní àsìkò yẹn, mo lè sọ pé èmi ni ẹni tó jẹ́ olórin wọn.
Ẹ̀yin ni composer, jáde wá, jáde bọ̀.
Èmi ni, yes. Tí gbogbo wa bá ti jọ pò pọ̀, tá ti jọ rò pé, ah, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe.
Compo.
Èmi ni màá gbé jáde. Gbogbo wa là ń play instrument, gbogbo wa là ń play, ẹnìkan play guitar, èmi náà ń play guitar, àbúrò mi kan play keyboard. So gbogbo wa báyẹn.
But tá bá ti wá jókòó tó di pé a fẹ́ kọ́ lórin, èmi ni màá ṣíwájú tí gbogbo wa náà jọ máa dúró bí ẹgbẹ́. A fi ṣe pé ọ̀gá mi rè, ọmọọṣẹ́ mi rè, gbogbo wa ìkan náà ni wá la fi jọ ń ṣe.
Ṣé ẹgbẹ́ yẹn náà lẹ ṣe tó títí dé?
Rárá o. Ẹ mọ̀ pé ogún ọmọdé wọn ò lè ṣeré fógún ọdún.
Kò lè ṣeré fógún ọdún.
Àgbà ni wọn kì í ṣeré fún ọdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ̀yin daddy àti mummy wa nílé.
Ẹ̀yin daddy wa ní.
Ẹ má bínú
Àgbàlagbà yín bàbá wa.
Tó tó ṣe bí òwe sars àti mas.
Ẹ má bínú. So nígbà tó tó àwọn àkókò láti kàwé, láti kọ́ṣẹ́, láti lọ síbòmíì fẹ́lòmíì, ṣe mọ̀ gbogbo wa a bẹ̀rẹ̀ sí ń jáde kúrò nínú ìlú yẹn. Ẹlòmíì padà sí, ẹlòmíì lọ ságbára, ẹlòmíì wá sínú Èkó, ẹlòmíì lọ sí Ìbàdàn. Láti ìgbà yẹn, àwa ríra wa bí ti tẹ́lẹ̀ yẹn mọ́, a lè jọ ṣe nǹkan yẹn mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ríra yín pé mọ́.
Ó wá di pé nǹkan yẹn tí mo dẹ̀ ti ṣe táwọn èèyàn tí ó tó ti dùn mọ́ mi, tí mo ti nífẹ̀ẹ́ sí, ṣé màá wá ní mi ò ṣe mọ́ ni? Ó yá. Gbogbo ibi tí mo bá dẹ̀ dé, wọ́n á ní, "Ah, ó dẹ̀ lẹ́bùn o, ó dẹ̀ mọ̀ kíní yìí ṣe dáadáa o, ó dẹ̀ lè ṣe jù báyìí lọ o, kó ló dé tó?" So bí eré, bí eré, bí eré, bí eré, bá ṣe sọ di iṣẹ́ nìyẹn tó di pé àwa náà wá dá dúró. So ibi tí mo wá lọ ńgbà, okay, èmi náà ti wọlé ìwé. So ní school tí mo tún lọ ńgbà yẹn, a tún ríra wa náà ṣàjọ ńbẹ̀ lẹ́ní èjì ẹ̀ta ẹ̀rin, a tún bẹ̀rẹ̀.
Àwọn group míì.
Another, àwọn group míì tún nìyẹn. So a tún bẹ̀rẹ̀, but lára àwọn group tá a ti jọ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, èyí tó bá wà nítòsí, èyí tá bá ríra wa pé ah, mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ báyìí o, ṣé wàá wá? Torí ó sì máa ń wù mí kémi àti wọn jọ ṣiṣẹ́.
Pé kán wà ńbẹ̀.
In fact, lọ́dún tó kọjá gan, gbogbo wa yẹn, gbogbo wa kóra wa pọ̀, a jọ ṣiṣẹ́. Nígbà tí kan nu wa, nígbà tí kan nu wa ṣe wedding, àwa la lọ wò pé okay, àwa tá a
Ẹ ṣe album, ẹ ṣe single.
Ó dáa.
jọ bẹ̀rẹ̀ yẹn o, la fẹ́ wá kọrin fún ẹ. Gbogbo wa la dẹ̀ wá ńbẹ̀.
Wá bẹ̀rẹ̀ sí ní show skills.
So
Ó dà, Yẹmí Bright àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Bọ́dà mi Yẹmí Bright, Yẹmí Bright la máa pè lórí ètò lénìí. Ẹ ní ẹ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìgbà tí ẹ̀yin fi dá ti yín lẹ̀ yẹn, òun lẹ ní 2006 àbí?
Bẹ́ẹ̀ ni.
Títí di èní, ó ti tó bí àwo orin mélòó lẹ́yìn tí gbé kalẹ̀?
Àwo orin ẹyọ kan ni mo ṣe.
Lẹ ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni. Then lẹ́yìn ìgbà yẹn, a ti ṣe Àwọn singles bíi méjì.
àwọn singles. Okay. Kí ló dé tí àwo orin sì fi kéré, ẹ̀yin tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí láti bí ọdún 15?
Ẹ mọ̀ pé nígbà míì, mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé èèyàn lè máa wo rẹ̀ bíi pé ó kéré, kọ́lọ́run máa wò ẹ́ bíi pé ah, nǹkan ńlá ni mo dẹ̀ fẹ́ gbé lé ẹ lọ́wọ́ o.
Ló
Ṣùgbọ́n nígbà yẹn, àníyàn pé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tẹ tí ń bá bọ̀ pé má gbára lé ènìyàn, má gbọ́kàn lé ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Mo gbàgbọ́ nígbà yẹn pé kí èèyàn tẹpá mọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Because àwọn ìpèníjà kan wà tá a rí nígbà tá à ń sọ pé a fẹ́ kọrin, bí kó má sówó, kó má sóúnjẹ, ká má rí èèyàn kan lọ bá pé ah, nígbà tá a lọ show tó jẹ́ pé nígbà tá a máa délé, bóyá 1,000 ló ṣẹ́kù sọ́wọ́ èmi fúnra mi.
Ká tẹpá mọ́ṣẹ́ ká lè lówó lọ́wọ́. Parí.
Kí ni mo fẹ́ fi 1,000 ṣe? So à ń gbìyànjú, À ń gbìyànjú orin lẹ́gbẹ̀ẹ́ kan.
A dẹ̀ sọ pé a lọ show.
Àwa wò pé jẹ́ ká múṣẹ́ mi mọ́, ká máa ṣe lọ. So iṣẹ́ tá a wá mú mọ́ yẹn ló dà pé ó wá ń gba àwọn àkókò, ó ń gba àwọn àkókò, ó ń gba àwọn àkókò.
àsìkò,
Títí di àwọn ìgbà kan tèmi náà wá wò pé lóòótọ́ ni pé iṣẹ́ lògùn ìṣẹ́. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè ṣiṣẹ́ èèyàn títí, títí, títí.
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Nǹkan tó mọ̀ ló yẹ kí èèyàn gbájúmọ́ kó fún ní. Because nígbà tí mo rí pé àwọn ọmọ tó yẹ pé wọ́n dé lẹ́yìn èèyàn gan. Tẹ́lòmíì dé tó ní àwọn tí lò 3 years, 4 years, tí mo dẹ̀, tèmi fúnra mi dẹ̀ lè sọ pé ẹni yìí ṣe dáadáa. Mélòó mélòó àwa tó yẹ pé okay, a lè sọ pé wọ́n bí wa sínú ẹ̀ ni, a dàgbà sínú ẹ̀ ni, kíní kan ni, kí la ti wá ṣe? But nǹkan tó ṣe wá ńgbà yẹn ò ju pé kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu, báwo la ṣe fẹ́ ṣe. Ó wá di pé a lọ ń gbérin lẹ́yìn olórin, a lọ ń ta jìtá lẹ́yìn eléré, a lọ ń fún fèrè lẹ́yìn eléré. So at least ó ní bí oríṣiríṣi eléré tí mo ti ṣiṣẹ́ lẹ́yìn wọn.
Tẹ́tí fún fèrè fún.
So nígbà tá a tún kúrò níbẹ̀, iṣẹ́ ọ́fíìsì, ọ̀gá, ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀, a tún gbájúmọ́ yẹn náà. Nígbà tó wá di 2019 ni mo wá wò pé a lè máa ṣe kó máa lọ báyìí. Bóyá Ọlọ́run dẹ̀ sọ pé àsìkò yẹn ló tó.
Àsìkò ló tó.
So la fi ṣe nígbà yẹn.
Ó dáa. Ẹ fi ohùn yín kí àwọn ará ilé ná ká tẹ̀ tó máa tẹ̀síwájú.
Wọ́n mọ̀ pé Yomi Bright. Ó bright.
Yẹmí Bright.
Yẹmí Bright.
Mo dúpẹ́ pé tẹnìkan ò bàjẹ́, pé kí tèmi ó lè dá. Mi ò lọ síwájú kéèyàn kan lè dèrò ẹ̀yìn.
Ó ṣé Olúwa.
Àyànmọ́ ẹ̀dá tó yàn ni ó dá bó dáyé o.
Ohun tẹ̀dá bá yàn ni ó dà dandan ni.
Bẹ́ẹ̀ ni. Ah, tí a ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn, ó ti ya tán nìyẹn.
Ó ń flow lọ.
Ó ní má má pa karamọ́ mi Ọlọ́run.
Ah,
Má má pa karamọ́ mi Ọlọ́run. Kò ṣàlékún àánú rẹ̀ lórí mi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ̀gún má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ.
Àmín àṣẹ o.
Káyé má ṣe mí kó tó gbà mí lẹ̀ má kó mi yọ.
Ee, káyé má ṣe mí kò tó gbà mí lẹ̀ má kó mi yọ. Má má pa karamọ́ mi Ọlọ́run.
Olúwa má pa karamọ́ mi o.
Má má pa karamọ́ mi Ọlọ́run.
Wọ́n tiẹ̀ gbúdọ̀ pa
Bẹ́ẹ̀ni.
Kò ṣàlékún àánú rẹ̀ lórí mi
karamọ́ ẹ torí karamọ́ ẹ yìí.
Kò ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run.
Ọlọ́run. Ẹ get ẹ̀. Kí ẹ̀gún má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ.
Kó tó
Káyé má ṣe mí kó tó gbà mí lẹ̀ má kó mi yọ.
Káyé má ṣe Bẹ́ẹ̀ni, Torí wọ́n ní ojú àpá ò kí ń jojú ara mọ́.
Olúwa má jẹ́ káyé ṣe mí kó tó gbà mí lẹ̀ o. Má wò mí ràn o. Kò lè jọra mọ́. Kò lè jọra.
Dákun, má pa karamọ́ mi Ọlọ́run.
Kò lè jọra mọ́.
Nítorí ojú àpá ìyẹn ò ní dàbí ojú ara.
Kò lè jojú ara. Spare part tó bá
Mo tún like composition tí yín yìí o.
Káyé má ṣe mú mi sẹ́, mo bẹ̀ Ọlọ́run.
Àmín o. Spare part ò dàbí original.
Bẹ́ẹ̀ ni.
Kò dàbí follow come.
Yes. Follow come yẹn gangan ló lè ṣe.
Ah, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, spare part ò dàbí follow come.
Eh? Original gangan ló lè ṣe. Ẹ kú iṣẹ́ takuntakun.
Kò lè dàbí o.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Ṣé gan ma. Àmín.
Ẹ já ṣe báyìí náà. A fẹ́ dókè lọ́hùn pé kẹ́ ẹ sinmi díẹ̀ láti ìgbà tẹ́ ti dé náà láti ẹ̀jẹ̀ ìsinmi. A ṣáà ń lọ yín fún. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Bóyá orin tiyín tó ti wà nínú fídíò àbí nǹkan kan.
Fídíò, a ṣẹ̀ ń ṣe fídíò lọ́wọ́ ni fún àwọn orin tí a ti ṣe, à ń pò lọ́wọ́.
Ẹ̀ ń pò lọ́wọ́.
But àwọn nǹkan míì tí a ti ṣe, àwọn stage wà lórí Wọ́n wà ní Facebook.
Àwọn stage ńkọ́? Stage performance. Tán mọ́lẹ̀ dáadáa.
Wọ́n wà- Bẹ́ẹ̀ ni mà.
Lórí YouTube ńkọ́?
Ó wà lórí YouTube náà.
Kí ni ibo la máa ti rí?
Yemi Bright.
Yemi Bright. Ó dáa, wọ́n ní ká lọ wo òde eré Yemi Bright kan ká fi ẹsẹ̀ rajó ńlé fún ìṣẹ́jú bíi 2 sí 3. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú ní orí ètò yìí. Yemi Bright wọ́n wà pẹ̀lú wa, wọ́n sì máa sọ ìdí tí wọ́n fi di bàbá alágbo fún wa. Wọ́n sì máa sọ àwọn àdójúkọ tó wọ́n ti bá pàdé nídìí iṣẹ́ orin pàápàá fún wa. Ẹ má tí lọ síbi kankan lọ́dẹ̀. Ení ó sì ń tẹ̀síwájú ní ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti àlejò wa Yemi
Bright. Hey, hey, star lọmọ, celebrity lọmọ o.
Ó ga àwọn gbajúgbajà olórin. Wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà olórin ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa gbà fún síwájú àti síwájú sí.
Àṣẹ wá.
Wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára wọn. Ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Rárá mà.
Ẹ ǹlẹ́ sà. Ẹ ń sọ̀rọ̀ lọ iṣẹ́ orin jùjú àti gbogbo ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín. Ẹni wòlíì ni daddy, wòlíì ni grandpa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti grandma.
Wọ́n bí yín sí di microphone.
Ọ̀pọ̀lọpọ̀ family.
Ẹ̀ ń gbé microphone lọ́tùn, ẹ̀ ń gbé lósì.
Ẹbí kọrin hallelujah.
Iṣẹ́ orin, ká ṣe sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ ká tó lọ sídi iṣẹ́ èkejì tẹ dárúkọ lẹ́ẹ̀kan. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá àwọn nǹkan tó ti kọ yín lóminú ní ọ̀nà kan tàbí èkejì?
Àdojúkọ nídìí iṣẹ́ orin ó jẹ́ ohun tó pọ̀. In fact, a tí ẹ lè sọ tán torí mélòó la fẹ́ sọ. Ọjọ́ ká la fẹ́ lọ sí òde eré. Láti inú ilé ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ nísìnyí o. A fẹ́ lọ sóde eré. À ń wá drummer káàkiri, ó ti sá, a mọ ibi tó gbà lọ.
Ó ti lọ.
Ok.
Sọ pé ó ti lọ.
Onígìtá tá a ti sanwó, tá a ti bá sọ̀rọ̀ tó ti dùn mọ́ránmọ́rán, tá a ti sọ pé, "Ah, ọ̀rẹ́ mi, báyìí la ṣe fẹ́ ṣe o, báyìí la ṣe fẹ́ ṣe o."
Ti sáré gba show kan tó lé 1,000.
At the that minute la bẹ̀rẹ̀ sí. Ó tiẹ̀ lè má gbé fóònù mọ́ ni.
Kò ní gbé mọ́ nígbà tó ti gba fóònù, ó ti gba show kan tó ti lé 1,000.
Àdojúkọ àkọ́kọ́ ni pé àwọn èèyàn tá a fẹ́ jọ ṣiṣẹ́ àti rí èèyàn kó jọ, ó jẹ́ ohun tó ṣòro gan.
Tó lágbára.
Kì í dẹ̀ ṣe pé èèyàn lásán là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èèyàn tó mọ nǹkan tó ń ṣe, tó mọṣẹ́ tó fẹ́ kó ṣe, tí kì í ṣe pé wàá dé ibi tẹ́ ẹ ti fẹ́ ṣiṣẹ́, ẹ ṣẹ̀ máa wá pariwo mọ́ra yín, ẹ ó yẹ kó ṣe léyìí, ó yẹ kó ṣe léyìí, ó yẹ kó ṣe léyìí.
Àwọn tó kójú òṣùwọ̀n.
Àti rí wọn kó jọ kò yá bọ̀rọ̀. Ẹ̀ǹkejì tó tún jẹ́ bí ìdojúkọ ń bẹ̀, òun ni ìṣúná owó.
Tó ìṣúná owó.
Nígbà míì a fẹ́ lọ sí show,
Ó ní gbogbo ẹ̀ṣẹ̀.
Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ gba 200,000, 300,000, ẹlòmíì á máa bẹ̀ yín pé kẹ́ ẹ gba 40,000.
Yé.
Ẹ wá wò ó, nítorí pé àwa ó dẹ̀ wù wá ká lọ show yẹn, a dẹ̀ gbọ́dọ̀ lọ kọrin.
Kí lẹ ṣe fẹ́ ṣe?
Àá fà á fà á fà á fà á fà á, á ṣàjà síbi kan tí ò padà pè wá náà. Tá a bá wá débi tá a ti fẹ́ ṣeré, irinṣẹ́ tá a fẹ́ kó lọ, a ti débi kan rí tá a fẹ́ kọrin, nítorí pé kò sówó yìí náà ni o, a lọ gba irinṣẹ́ kan.
Ẹ ṣáà lọ gba irinṣẹ́ kan ṣá.
Fún bíi Fún bíi 2 hours, irinṣẹ́ ò sọ̀rọ̀.
Ẹ wo, wọ́n mú ohun ẹ lọ.
Irinṣẹ́ ò sọ̀rọ̀ o.
Àgbínsínú Àgbínsínú ni kinní kan ń gbin ló ń ṣe.
Àwọn tó pè wá, bóyá kán blame wa ni o, bóyá kán blame ara wọn ni o, wọn ò lè sọ.
Wọn lè mọ̀.
Kí dẹ̀ ló fà á? Nígbà tó jẹ́ pé kò sówó, a kàn lọ wò pé ẹ ṣáàjà wá nǹkan kan ká kó pọ̀. Bí irinṣẹ́ yẹn ṣe ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ báyìí, ó kàn ń lọlẹ̀ náà ni, ó ń lọlẹ̀ ní títí ó dẹ̀ kú. Àwa bá fà á títí fún bí wákàtí bíi 2.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tá a máa fi rí, ṣé ó tún bá mọ́ ni?
Kò bá mọ̀.
Ẹ jọ, ẹni tó gbérú iṣẹ́ yẹn fún wa, àwọn èèyàn tó rí wa nírú àwùjọ yẹn, kí ni wọ́n fẹ́ sọ?
Àwọn èrò ti dìde lọ.
Wọn ò ní sọ pé owó tá a gbà, owó ni ò sí.
Àwọn ni sanwó.
Àwa ló máa face báwa la mọ nǹkan tá à ń ṣe. Àbí ṣé èyí tí natural, kí la máa ń gbìn mọ́ nǹkan tí a máa ń pè, tá a máa ń pè ní Yorùbá?
Natural disaster.
Tó máa fà ni. Wọ́n to tent, ó tóbi rẹpẹtẹ, ó ṣe gbogbo ẹ̀, wọ́n to teléré sọ́tọ̀. Ìyàwó ti jó, ti wọlé tán. Kán dẹ̀ pé ó yá, chief kinní kan of the day, àwọn olówó ọjọ́ yẹn, wọ́n tẹ̀ tí ń jó bọ̀, wọ́n ti ń jó bọ̀, òjò tí ò ṣú
Tó bá dédé bẹ̀rẹ̀ sí Ìlú yín nìyẹn ti ṣẹlẹ̀ o.
ló bá bẹ̀rẹ̀ sí ń rọ̀. Kí tí ẹ ṣe ìlú mi, Ọ̀tà ni, inú gbòòrò Ọ̀tà.
Nítòsí bí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́jọ́ yẹn. Ah, má ṣe o.
Ẹ̀rọ orí yín mú délé.
Òjò tí ó ṣú.
Nígbà tó gbé canopy tìyàwó, tó gbé wá sórí teléré, tó wá gbé méjèèjì teléré, tó gbé lọ sórí igi, ibo ni ká ti bẹ̀rẹ̀?
It's okay. Ó fi lọ kọ́.
Òjò ti speaker ṣubú.
Ṣé ẹ̀yin náà débẹ̀, ẹ̀ kí onílé ni?
Akókó kí onílé, àkàlejò.
Bóyá ẹ̀ túbá.
Ah,
Ẹ̀ kí onílé, ẹ̀ kálejò.
Oríṣiríṣi bẹ́ẹ̀.
Abẹ́ ṣàfojúdi.
Oríṣiríṣi bẹ́ẹ̀.
Yeah.
Àbí ṣé tọmọ ọ̀tá ni ká sọ pé ó yá, ah, tó bá fún wa ní kinní kan, ẹ lè kọrin bí, ẹ lè tó kinní kan bí? Àbí ó pọ̀, ìdojúkọ yẹn pọ̀ gan. Ó jẹ́ nǹkan tó
Ó ga o, ó ga. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Irú àwọn àdójúkọ báyìí àti ẹ̀gbọ́n tí natural disaster tẹ̀sán tá la máa bẹ̀, Ọlọ́run la máa bẹ̀. Irú tàwọn ọmọ ọ̀ta àtẹ̀sílẹ̀ bẹ̀ àjọba.
Èyí tí canopy gbé náà, natural disaster.
Òun náà ni a sì lè bẹ̀ ìjọba. Irú tàwọn ọlọ́mọ ọ̀tá dé pé kọ́tẹ̀ bá wa wá nǹkan ṣe sí i.
Ọlá, nǹkan burúkú ni kí ó kójú gbé canopy o. Ah, mo lọ kan lọ́jọ́ sí lọ́jọ́ níyì, àfi bíi kà sí nǹkan ní kinní yìí ń bẹ̀rẹ̀ ló fi atẹ́gùn wá zzzz. Canopy ńlá yẹn ni o, wọ́n ti rì mọ́lẹ̀ láṣà ní, ah, kinní yìí ò gbúdọ̀ fẹ́, òjò tó ń rọ̀ yìí Afẹ́fẹ́ ò gbúdọ̀ gbé
Kò gbọ́dọ̀ gbé.
Á yọ gbogbo ẹ̀ dànù.
kinní yìí. Bọ́dà mi, ẹ mọ̀ pé ó ní wáyà kan tó máa ń so kinní ẹ̀ tí irin máa wà ń bẹ̀. Èmi náà wà lọ di
Ìkọjá àyè.
Èyí tó ṣe ẹ̀dìmú ẹ̀dìmú ẹ̀dìmú.
Bí ó ṣe gbé yín rè.
Ọmọ olókùn náà bá débẹ̀.
Ẹ̀dìmú.
Ṣe rí tí mo gbọ́ tí kinní irin tó wà lẹ́yìn ṣe
Ó yọ.
Kò tí ì yọ tán, ó ń ṣe get ready, get ready ló ṣe.
Yétúndé.
Bẹ́ẹ̀ ni mo ti rò pé, ah, orí ìyá mi o, kí ni mo ṣe yìí fún Olúwa? Oúnjẹ mo wá jẹ ń bí mo bá wọn ṣe náwó.
Àní tiwa àsìkò tán fẹ́ náwó ni.
Yétúndé ṣọ́ra ẹ lẹ́nu.
Èmi nìkan lóbìnrin o.
Ló di canopy.
Mo lọ́wọ́ láǹdì canopy mú.
Ẹ tiẹ̀ try.
Ṣẹ́yìn tó délẹ́kẹ̀ tó yẹ yíì àtẹ̀mí o, àtọmọ olókùn.
Ilẹ̀ lẹ́lẹ̀ bàrà yín.
Canopy ńlá yẹn bí half plus yẹn, ó ṣí báyìí gbíì, ó gbé láti ilẹ̀ mi ìlú rẹ̀ rí gbí, ó gbé lọ sórí tẹ́lẹ̀rẹ́ gbíì àti tó ló ń jà.
Everybody.
Ah, Ah.
Iṣẹ́ ti parí. Ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀?
Party ti tán.
Party tán.
Party bá tán.
Ọlọ́run ló ní kó rí field ní inú kíláàsì àwọn ọmọ.
Kálukú bá ṣe bó lọ ìyá mi.
Àwọn ọmọ local government yẹn.
Bó lọ.
Irú àwa ń sìn káà tó wá tún irinṣẹ́ yẹn tò sínú kíláàsì tẹ́ sọ yẹn, ẹ mọ iye wákàtí tá a tún ná wa.
Kí ni? Kò Eléré gan ò pẹ́, wọ́n
Kò tiẹ̀ ní bá mọ́. Ìyẹn tó mi ò báyìí tí wọnú irinṣẹ́.
Àwọn pápá pack oúnjẹ sínú nylon bag fún wa lọ́jọ́ tá à ń jẹ nítorí wọn ò gbé kékeré dání tẹ́lẹ̀.
Eléré báyìí nísìnyí kò lè ṣeré.
Àsìkò tán fẹ́ náwó fún àsìkò tán fẹ́, ẹ mọ̀ pé owó tó gbà kò fi fẹ̀kàn tẹ́lẹ̀ kò pọ̀.
Owó wọgbó. Bẹ́ẹ̀ ni, kò tó tó fẹ́ fi sanwó fáwọn ọmọọṣẹ́.
Owó tán fẹ́ ná lójú eré yẹn ló gbójúlé, ló gbọ́kànlé. Bóyá ibo ló ti fẹ́ wá rí báyìí?
Ó sú mi o.
Gbèsè dé.
Ṣáwọn tójò ti ba gbogbo nǹkan jẹ́, ṣọ́kọ ìyàwó tójò ti dáwọ́ Níbo?
Àwọn ọmọọṣẹ́ ò dẹ̀ ní bá yín mọ̀ pé òjò ló gbé canopy eléré lọ.
Òjò tó ń ṣò nírọ̀, afẹ́fẹ́ ló, afẹ́fẹ́ yẹn bá bẹ̀rẹ̀ á ju tòjò lọ.
Ẹ̀rí tó máa kùn síra wọn létí. Aláì,
Mo máa gbowó mi o.
Tẹ bá ti rí yẹn.
Èmi máa gbowó mi o. Èmi máa gbowó mi, ó máa pé kí n tó kúrò bí o.
Àwọn sheriff ti pè mí fún iṣẹ́, mi ò lọ. Mi ò lọ. Àwọn pé irú eléyìí ló máa ṣẹlẹ̀ nígbà yìí.
Àbámọ̀ ti wá o.
Ẹ wò ó.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa fi okun kún okun fún yín.
Àmín.
Nítorí pé irú àdojúkọ báyìí, èèyàn lè predict ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run á máa kó yín yọ. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ náà. Ẹ ní ẹ tún ń ṣe iṣẹ́ elégbò igi.
Egbò igi.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ à ń po egbògi pọ̀?
Ṣé ẹ mọ̀ pé nígbà míì tọ́lọ́run bá fẹ́, tó bá fẹ́ fi ara ẹ̀ hàn yàn, á fi nǹkan tí ò lágbára, á máa fi dààmú àwọn tó lágbára. Á fi nǹkan tí ò lóye, á máa fi dààmú àwọn olóye. Bí kí nǹkan kan ṣẹlẹ̀ sí mi, or sí èèyàn tí ó wà nítòsí mi, ká kàn wò pé, "Ah, kí la lè sáré ṣe? Kí la lè sáré ṣe?" Ó wá di pé, ah, ká wò pé, ah, sáré mú kíní yìí náà, mo ṣáà ti rí tí wọ́n ti ṣe lójú mi rí, bóyá àwọn bàbá tó bí wa ni o, bóyá àwọn nǹkan kan ni o, tá ti rí. Ah, ok, a dẹ̀ mú, a dẹ̀ ṣe, a dẹ̀ lò, a dẹ̀ rí pé ó di pé nǹkan tí àwọn èèyàn ń náwó sí, tí èèyàn ń ná 20,000 sí, ewé tí ò ju ewé, ò tí ẹ ní fowó rà gan. Ewé ewúro bó ṣe rí yẹn. Ewé ewúro bó ṣe rí yẹn, nǹkan tó ń ṣe lára fún èèyàn tó bá ní mind láti ṣe research.
Research.
So a lot of nǹkan tó ń ṣe lára ó pọ̀ gan.
Ìwádìí ìjìnlẹ̀.
So ńgbà tá a dẹ̀ kàwé, tá a ṣe gbogbo ẹ̀, tá a ń lọ, tá a ń bọ̀, mo kàn jókòó lọ́jọ́ kan ni mo kàn wò pé tí n bá dàgbà lénìí, tí mo bá kúrò lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe, or tán bá tiẹ̀ sọ pé "Yá, iṣẹ́ ti tán, máa lọ ilé ẹ̀." Kí ni nǹkan tó fẹ́ ṣe náà?
Kí lẹ fẹ́ fall back sí?
Kí lẹ fẹ́ jókòó tì? Ok, iṣẹ́ orin. Ok, ká kúrò lórí ẹ̀. Kí ni nǹkan míì tó lè ṣe tó lè máa mówó wálé fún ẹ ìjọ́ tí iṣẹ́ orin ò bá sí ńbẹ̀? Àbí kí ni nǹkan tó lè ṣe tó lè fi lé ọmọ lọ́wọ́ pé, "Ah, ó yá o, mo ti rí táwọn lágbájá kan ṣe nǹkan kan tán dẹ̀ fi lé ọmọ lọ́wọ́, táwọn náà ṣe."
Produce ní ṣó.
So a wá bẹ̀rẹ̀ sí ń wò pé kí làwọn nǹkan tá a mọ̀ ṣe, tá a mọ̀ ṣe dáadáa ju ra wọn lọ. Mo rí pé tó bá jẹ́ pé tí ká po ewé kan pọ̀ mọ́ kan, ká mú egbògi kan tá a ti gbọ́ rí, tá a ti rí rí, tá a dẹ̀ rí bọ́n ṣe ń lò, tá ò dẹ̀ gbàgbé látọjọ́ tá a ti gbọ́, tá a gbàgbé látọjọ́ tá a ti rí tán ṣe lójú wa.
Àgbà oyè.
So bí ká kọ sílẹ̀ lénìí, ká fi sínú ọpọlọ lọ́la. Mo dẹ̀ wò pé instead of tá a máa fi jókòó, tá a máa wò pé kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́, ìwọ náà ṣe nǹkan kan. Kó wá mú àwọn èèyàn tó ń pariwo kò síṣẹ́, kò síṣẹ́ yẹn, kẹjọ kóra yín jọ, kẹjọ máa ṣe.
Tí wọ́n síbẹ̀. Ọgbọ́n àgbà.
Àwọn kò síṣẹ́, kò síṣẹ́.
Ẹ o. So òun ló mú mi padà lọ sílé. Mo lọ bá ẹni tó kù fún mi ní bàbá. Àwọn bàbá bàbá mi. Mo lọ bá wọn pé, "Daddy, tí nǹkan báyìí bá rí báyìí, tí nǹkan báyìí bá rí báyìí, kí ni mo lè ṣe sí i?" Wọ́n ní, "Ah, èyí tó mọ̀ yẹn dá o, ṣùgbọ́n kò tán síbẹ̀ o. Ó yá o, eléyìí rè, eléyìí rè, eléyìí rè, eléyìí rè, eléyìí rè." At least á tó bí 20 tán kà lẹ̀. So bí 20 tán wá kà lẹ̀ yẹn, ìwọ ló wá mọ èyí tó fẹ́ nínú ẹ̀ àti bó o ṣe fẹ́ ṣe. Nígbà tá a dẹ̀ tún wá bẹ̀rẹ̀, a wá wò pé ṣé a kàn fẹ́ ṣe é, ká kàn máa wò pé kíní kan, ká kàn jókòó lágbolé, ká kí nǹkan kan sínú 5 litre, ká kàn jọ máa mú, ká jọ máa ṣe,
Ká máa dà sínú gáàsì àbí kí náà
Mo wá wò pé no, nǹkan tó ń pè ní advantage pé kéèyàn díẹ̀ yẹn, àwa mú mọ́.
kàwé
Pé ok, tá a bá ti wá pò pọ̀ báyẹn, tá a ti ṣe báyẹn, kí làwọn nǹkan tó yẹ ká tún ṣe? A gbọ́dọ̀ lọ sọ́dọ̀ ìjọba ni o, a gbọ́dọ̀ ra ike ni o, a gbọ́dọ̀ ṣe kíní kan ni o. Iye mélòó lẹ gbọ́dọ̀ fi sínú ẹ̀ tó máa fi fún yín ní nǹkan tí ẹ fẹ́. So gbogbo yẹn la ṣe, la take. Ó dẹ̀ jẹ́ nǹkan tó take èèyàn ní àkókò púpọ̀, tó gbà yàn lákòókò láti ṣe, but
Ọlọ́run gbọ́.
Táwọn olóyìnbó ń pè ní branding nìyẹn.
Ẹ brand ara yín, ẹ fi ọgbọ́n ìwé tẹ̀yìn kà, ẹ fi mọ́ ti ewé àti egbò, ó fi dodindi.
Bẹ́ẹ̀ni.
Odidi ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé tó bá bá gbà, tó bá mọwọ́ wẹ̀, á bá gbà jẹun.
Ọmọ tó bá mọwọ́ wẹ̀, Á bá gbà jẹun.
Àlejò wa ti mọwọ́ wẹ̀ tipẹ́tipẹ́.
Ọwọ́ mi sì dọ̀tí náà.
Nídìí iṣẹ́ à ń po tewé tegbò papọ̀ náà tó fi ń dodindi, ṣé ẹ ti bá àwọn kan pàdé náà, bóyá bí nǹkan tó bá yín lẹ́rù?
Hey.
Àti èyí tó dùn mọ́ yín nú, ká kọ́kọ́ gbọ́ èyí tó bá yín lẹ́rù.
Èyí tó dùn mọ́ mi nú ńbẹ̀ ni pé lọ́jọ́ tí kíní yẹn wá sí mi lọ́kàn pé Mo fẹ́ ṣe nǹkan yìí. Ó fún mi ní ìgboyà láti rí pé ọjọ́ iwájú yẹn dà.
Ẹ ṣé.
Tí èèyàn bá rí ìrànwọ́ tó nílò lákòókò tó nílò ẹ̀, ọjọ́ iwájú yẹn dà. Torí nǹkan tó ṣòro ni fún ọmọdé láti sọ pé òun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀, tán fẹ́ máa po nǹkan pọ̀, tán fẹ́ máa ṣe kíní kan pọ̀, nǹkan tó le gidi gan ni. Ah, nǹkan tó le gidi gan ni. So nǹkan tó kọ́kọ́ fi mí lọ́kàn balẹ̀, tó kọ́kọ́ múnú mi dùn ni pé mo kàn rí pé bí eré bí eré àwọn nǹkan yẹn ó ń
Tó le gidi gan.
Ó ń bọ́ sójú ẹ̀.
ó ń bọ́ sójú ẹ̀. A fẹ́ mú eléyìí bí ọ̀sẹ̀ kan a ti rí mú, a fẹ́ mú eléyìí bí oṣù kan a ti rí ṣe kíní kan, a ṣáà ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan, ṣé mo pé nǹkan téèyàn ò ṣe rí, nǹkan òkùnkùn tí ò tójú ẹni ṣú ni, òru ẹ̀ ṣòro rìn.
Bẹ́ẹ̀ni.
So nígbà tí a bẹ̀rẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ tá a pò débi kan, one, kò tiẹ̀ kọ́kọ́ sówó mọ́.
Chai.
Nígbà tí ò wá sówó mọ́ yẹn lọ́sẹ̀ wá làwọn èèyàn ṣẹ̀ wá sọ fún pé, ah, ó yẹ kó o ṣe léyìí, ó yẹ kó o ṣe léyìí, ó yẹ kó o fi léyìí kún. Ní gbogbo ìgbà tó ń mú advice yẹn wá yẹn, kò sówó.
Kò sí kọ́bọ̀.
Ilẹ̀ ti gbẹ.
Nígbà tí ò wá sówó, ta la fẹ́ lọ bá? Ṣọ́ọ̀rẹ́ ló fẹ́ lọ bá ní, àbẹ́gbọ́n àbí bàbá àbí ta ni? Kò sí. Gbogbo wọn náà wá ń sọ fún ẹ pé kò sí ni. Ìyẹn jẹ́ ìdojúkọ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀, òun ni ọjà téèyàn fẹ́ tà sí, téèyàn fẹ́, àwọn téèyàn fẹ́ tajà fún. Èèyàn kan mo dọ́dọ̀ ẹ̀, in fact ẹni yẹn ti dánú fún mi pé, ah, má worry, tó bá ti ṣe báyìí, kíní kan kíní kan báyìí, láàárín oṣù kan báyìí, wàá dolówó ni, wàá di kíní kan ni, wàá di kíní kan ni.
Wàá di millionaire.
Eré yẹn lèmi náà dẹ̀ ń sá, mo fẹ́ dolówó.
Kí mílíọ̀nù yìí ṣáà wọlé ṣá.
kó ṣáà tètè wọlé. So gbogbo nǹkan tí wọ́n ń sọ, wọ́n ṣe ń sọ lèmi náà ń ṣe. Èyí tó yẹ kí n jókòó kí n fòye gbé pé ṣé léyìí ló yẹ kó kọ́kọ́ wá àbí léyìí.
Lẹ lọ ń gbé yẹ̀wò. Ṣó possible?
Ẹ mọ̀ pé wàdùwàdù yẹn ò jẹ́ ká wò pé a kàn ṣáà pé a ṣáà fẹ́ ṣe, owó tó wà ń bẹ̀ la kọ́kọ́ ń rò.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a wá dénú ọjà, ọjà ti délẹ̀ ńsìn yẹn, a ti ṣe àwọn nǹkan mi wà tá a rí pé ok, níbí báyìí a máa improve níbí, a máa tún ṣe níbí, a máa ṣe dáadáa níbí, a máa ṣe dáadáa, àti rí gbogbo àwọn yẹn. Ṣùgbọ́n nígbà tá a wá dé àwọn tá a fẹ́ tà fún, ẹlòmíín mú báyìí, ó ní, ah, kíní yìí dáa gan, ó ṣe kíní kan gan, ó ṣe nǹkan kan gan, ṣé ẹ lè ta ní ₦80 ni? Ah, ike lásán àti
Nǹkan tó wà
Kíní gan lóye tó bá dé.
eléyìí lásán, gbogbo nǹkan tó wà níbẹ̀ gan, ó ti fẹ́ gba ₦70 àbí ₦60. Owó mọ́tò, owó gbá, owó àgbọ̀n, àwọn tó ṣiṣẹ́ gbogbo ẹ̀, ẹni ká tà ní ₦80, ₦90. Báwo la ṣe fẹ́ rere? Wọ́n ní ká má wò tówó, àlá àti gbọ́. Ó dà, ẹni ká tà níye báyìí fún yín, àlá àti gbọ́. Ó yẹ gbà kẹsànwó. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ dọ́jà ni, àwọn ò tí ì lè kó sórí igbá.
Ẹ máa gbé fún wọn náà.
Ẹ kò sílẹ̀ láwọn ènìyàn, ẹ pé ẹlòmíì títí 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 tí kò ní gbé kọ́ yín mọ́, ọjà dẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ṣe wípé àwọn làwọn ṣe yín lóore.
Ẹ wá ẹlòmíì. Wọ́n tẹ gbogbo wọn, àwọn ló ṣe wá lóore ni. Torí nǹkan àwa ti ṣe ń sìn, àti kó sílẹ̀, àṣà lè mú fúnra wa.
Lórí content yín.
Àwọn ààrẹ lè bá wọn sínú ilé àbí ṣọ́ọ̀bù ká máa lọ tà lẹ́yọ ẹyọ, àwọn náà ló máa tà fún wọn. So ìyẹn jẹ́ ìpèníjà kan tó jẹ́ pé títí di àkókò yìí, a sì ń gbìyànjú láti
Àwọn náà ni wọ́n tà. Balance
láti balance àwọn àárín yẹn. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé díẹ̀díẹ̀, at least àwọn èèyàn ti ń
Wọ́n ti ń mọ̀.
Wọ́n ti ń mọ̀ díẹ̀díẹ̀.
ó ti di nǹkan tí àwọn èèyàn kò dẹ̀ sẹ́ni tó lò tí ò sọ fún wa pé, ah, nǹkan tó ń lò yẹn o, àná òun ríṣẹ́ o, kíní kan òun ríṣẹ́ o.
Iṣẹ́
Ọ̀dọ́mọdé bàbá alágbo.
Atátó ni.
Ah.
Iyọ̀ dùn.
Ẹ lọ́jọ́ kan tí bọ́dà wa bá padà wá, wọ́n sì máa dárúkọ àgbo wọn yẹn fún wa.
Àgbo. Là. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, wọ́n padà
Ẹ̀yin aráalé, ẹ máa torí àyín, mo mọ̀ pé ẹ̀yin náà fẹ́ gbọ́ṣẹ́ wò. Bọ́dà wa lórí ètò lénìí, ẹ já kúrò ní apá ibi tí alágbo torí àsìkò wa ń sáré. Ṣó nìkan tẹ̀ ń pò pọ̀ lọ́wọ́ nídìí iṣẹ́ orin tó ń gbóná fẹlifẹli?
Ah, bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé àwò.
Bẹ́ẹ̀ ni o, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, téèyàn ò bá tètè sáré kóun náà ṣe nǹkan kan, wọ́n ń fìyàn lẹ̀ sẹ́yìn díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kó má bàa wájú ọjọ́ iwájú kan máa pé, ah, èmi náà dẹ̀ mọ kíní yìí ṣe o, èmi náà dẹ̀ lè ṣe kíní yìí o. À ń pò àwọn orin pọ̀ lọ́wọ́. À ń pò àwọn orin pọ̀ lọ́wọ́, lágbára Ọlọ́run, kí ká tó rí oṣù tó ń bọ̀,
A ti jiná.
ó yẹ kó ti jiná.
Ah, ó sọ kùtù wọ̀wọ̀.
Ẹni bíi track mélòó nínú ẹ̀?
Tá a ti ṣe sílẹ̀ ń sìn, mẹ́ta mẹ́ta ti wà nílẹ̀.
Bíi track mẹ́ta nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àkòrí wọn?
Ẹ̀ẹ̀kan, Bùkún fún mi. Ẹ̀ẹ̀kejì, Amọ̀kòkò.
Ọmọ kòkó.
Ẹ̀ẹ̀kẹta, Jésù yìí dùn.
Jésù yìí dùn. Ah, ah. Ó tiẹ̀ ti dàbí ẹni.
Bùkún fún mi, Amọ̀kòkò, Jésù yìí dùn.
Èwo lẹ fẹ́ kọ díẹ̀ fún wa bẹ́ẹ̀?
Bùkún fún mi, Jésù.
Èwo ló ti jáde as single nínú àwọn tẹ̀ kó kalẹ̀ yẹn?
Ah, A ti ń mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà la ti ń drop díẹ̀ díẹ̀.
Ẹ èwo lẹ ti drop ńbẹ̀ tó ti wà ń ta?
Jésù yìí dùn ti wà ń ta.
Tó yẹ jẹ́ àgbọ́ lára Jésù yìí dùn.
Ok, Ẹ gbórí yín sókè, ẹ̀yin lẹ̀kùn ayérayé o. Ọba ògo dé, ó dé o, jẹ́ kó wọlé. Aráyé ẹ wá tọ́ wò, torí Jésù yìí dùn, ó dùn joyin lọ o. Oyin mọ̀mọ́, oyin mọ̀mọ́, aráyé ẹ wá tọ́ wò, torí Jésù yìí dùn, ó dùn, ó máa dùn joyin lọ. Èròyà bá mi kíra fún bà mí, aládé ńlá, aládé ògo, akíkanjú ní bà mí lójú ogun, ó dùn, ó máa dùn joyin lọ.
Èròyà bá
Orúkọ Jésù lẹ́nu mi, ó dùn joyin lọ. Orúkọ Jésù lẹ́nu mi, ó dùn joyin lọ.
Èròyà bá mi kí bá mi.
Aládé ńlá, aládé ògo, akíkanjú ní bà mí lójú ogun, ó dùn, ó máa dùn joyin lọ.
Ó ṣe bẹ́bẹ́ láyé mi, bá mi kí bàbá mi, ó dùn,
ó máa dùn joyin lọ.
Ó dá mi láre, ó ṣẹ́gun fún mi.
Ẹ̀yin gan ti ṣe àwo orin báyìí.
Àbí o.
Àti ṣàwo lọ́nu.
Ẹ ṣe new album.
Bẹ́ẹ̀ni o.
A kàn release remix.
Àbí?
A kàn gbọ́ ẹ̀ ó dùn joyin lọ remix.
Remix, ẹ̀hẹ́n.
Remix.
Bóyá yẹn dẹ̀ ní ká tún lọ ṣe fẹ́yìn báyìí.
Yẹmí Bright featuring Ọlá.
Ọlá Ọ̀nàbàjọ.
Ló bá tán.
Ọ̀rẹ́ mi akọrin ògo.
Àbí ìyá mi, bíbó wa ní bíbó ni ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ̀rọ mà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín o, àmín Ọlọ́run.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Á jiná, á dọ̀bẹ̀.
Àmín.
Àsìkò wa ti ń sáré, àsìkò wa ti ń sáré. Bóyá kí n sọ pé ẹ kàn bá mi gba àwọn olórin akẹgbẹ́ yín báyìí ní àmọ̀ràn kékeré, àbọ̀ṣẹ́jú ká fi máa dágbére tán pátápátá lórí ètò lẹ́nu.
Àmọ̀ràn mi fún àwọn tó ń wò wá tàbí àwọn olórin akẹgbẹ́ mi ni pé gbogbo ohun tí ènìyàn bá ṣe, ibi tí èèyàn bá bá dé, kó kọ́kọ́ rántí pé Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Because anything tí èèyàn bá ti ṣe tí ò bá ti fi tọlọ́run síwájú, ó kàn dàbí ẹni tó ń da omi sínú asẹ́ ni. So ẹ̀kejì tó tún dàbí ẹ̀ ni pé ká fi sùúrù, ká fi rìnrìn àjò ayé wa. Because ayé tá a wà ń sìn, ayé tí àwọn ènìyàn ń sáré ni, ayé tí àwọn ènìyàn ń kánjú ni. Ẹlòmíì nítorí pé mo fẹ́ lókìkí, mo fẹ́ lógo, mo fẹ́ this. Ògo tọ́lọ́run ti fún ẹ tẹ́lẹ̀ tó jẹ́ pé ó kàn ní ìdí kó o ṣiṣẹ́ kún ni. Wà wá lọ sáré, wà á ṣe gbá, wà á ṣàgbọ̀n. At the end of it, láàárín ọdún 5, láàárín ọdún 6, wà á máa bíra ẹ pé Ọlọ́run má ṣèyàn lólógo àtijọ́, kọ́lọ́run má ṣe wá lólógo àná. Ká fi sùúrù, ká fi rìnrìn àjò tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Ká ṣe é ṣe fún wa.
Àmín Ọlọ́run á ṣe é ṣe. Bọ́dà mi ní ká fi sùúrù ká fi ṣe. Ẹ má jẹ́ ká mọ̀ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, nítorí pé ohun tí ò dáa kò dáa, kò ní orúkọ méjì, kò dáa ló ń jẹ́.
Kò dáa ló ń jẹ́.
Bọ́dà wa, ẹ bá wa ṣe nǹkan kan, gbogbo ibi tí àwọn aráalé tí wọ́n ti lè bá yín pàdé, bí akẹ́ bá nà sáfẹ́fẹ́, bí àwọn tó ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì táwọn ò tí ì rántí béèrè lọ́wọ́ yín lóore yìí.
Lórí Facebook, Yemi Bright, ẹ rí wa ńbẹ̀.
Yemi Bright.
Lórí Instagram, Yemi Bright, ẹ rí wa ńbẹ̀.
Yemi Bright.
YouTube, Yemi Bright, ẹ rí wa ńbẹ̀.
Yemi Bright. Ẹ ó, wọ́n ti sọ gbogbo ibi tí ẹ máa ti bá wọn pàdé. Tẹ́yìn náà bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ẹ sì fẹ́ béèrè táwa ò tí ì rántí béèrè, ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á rí, wọ́n á sì fún yín lésì. Ṣé tá a bá tí wá pè yín lọ́jọ́ mi ṣe máa wá dá wa lóhùn báyìí?
Lágbára Ọlọ́run.
Dákun Ayọ̀, bá mi kájọ máa
kásẹ̀ ètò náà lẹ̀ wẹ́rẹ́ di wẹ́rẹ́.
kásẹ̀ tó lẹ̀ lẹ́nìí. Bẹ́ẹ̀ ni. Brother wa Yemi Bright, a rí ẹ̀bùn yìí láti iléeṣẹ́ Nito Antibacterial, 99.9% removal of bacteria. Wọ́n ní ká gbé fún yín pé a kú ọdún o, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Ẹ ṣé ma. Ẹ ṣé o. Iléeṣẹ́ Nitol Antibacterial, a kí yín púpọ̀ pé ẹ ṣé o. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín Ọlọ́run.
Òkè òkè lẹ́ máa lọ o.
Àmín.
Gbogbo ohun tẹ́ bá ti ń pòpọ̀ ńbẹ̀, Ọlọ́run á máa gbà fún yín o.
Àmín.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni, ipa ò ní pín yín. Bóyá kẹ́ máa bá wa ronú sí orin kan kalẹ̀ tí ẹ kúkú máa fi dágbére tán pátápátá fún wa lórí ètò lẹ́nu. Èkejì mi ó yá, àbọ̀ ṣẹ́jú.
Òun náà lẹ ti gbọ́ látẹnu àlejò wa lónìí. Ẹ rí pé ata tó, ẹ rí pé ata tó, ẹ rí pé iyọ̀ dùn ún, ọgbọ́n pọ̀ tá a mú nínú omi àmú ọgbọ́n wọn.
Bẹ́ẹ̀ni, ata tó.
Ẹ̀yin náà, ìwọ náà mo ti, a ti máa ń sọ pé ẹ má rẹpẹtẹ, má sùn lé.
Tó bá ti rí nǹkan kan báyìí, nǹkan kékeré ẹyọ Ò ní sùn.
Tó bá ti sùn, ò ní sún.
Tó bá ti sùn lé, ó ti gbé nìyẹn. Ìwọ náà ti tẹ̀síwájú nìyẹn. Ọ̀fẹ́ ti gbé ẹ, ó ti fò, ó ti débi ògo nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn ní apá abẹ́yẹn. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ̀yin dàbí Yẹmí Bright, ẹ̀yin náà lẹ́bùn ẹyọ kan tàbí méjì, àbẹ́ lóhùn kan tẹ́ ń tà, ẹ lóhùn kan tẹ́ ń ṣe tẹ́ fẹ́ ká gbé sí gbangba, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán ti iléeṣẹ́ Kaftan Television. Àbí Ayọ̀ǹgbénú lẹ́yìn náà fẹ́ bá sọ̀rọ̀, ẹ lọ sórí ayọ̀ǹgbénu_alága lórí TikTok, lórí Instagram, lọ́gán ni màá dá yín lóhùn. Kí dùn kó pọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ òye. Ká wá fi eré àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ǹgbénu, dédé ara mi ló ṣe. Ẹ ṣeun.
Ó ṣeun èkejì mi, ẹ kú kalẹ̀ lórí ètò bọ́dà mi. Wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Ó dá wa lójú pé àtijọ́ ṣètò tèmi, ó sì dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Bẹ́ẹ̀ dẹ̀rí a kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára àlejò wa lè ní. Bẹ́ẹ̀ tẹ́yin bá ní nǹkan ẹyọkan tó kù tẹ́ sì fẹ́ bí wọn, wọ́n ti na gbogbo ibi tẹ́ ti pàdé wọn sí afẹ́fẹ́ fún yín, kẹ́ lọ pàdé wọn bẹ́ẹ̀. Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Aya Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV náà ni gbogbo èròǹgbà yín pátápátá, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé a máa sọ wípé ire àtayọ̀ la fi pàdé lóòrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Bọ́dà mi, ó yá, ẹ gbé orin ńlẹ̀ ká máa fìyẹn náà ṣe báyìí báyìí sáwọn aráalé.
Bùkún fún mi o Ọlọ́run ayọ̀ mi, ìrẹ ni mo gbójú mi lé bàbá. Ayé ń retí ìlérí ayọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi mọ́ mú lérí ayọ̀ ṣẹ.
Bẹ́ẹ̀ni o.
Ìrẹ ló bùkún o fẹ́ yẹ ojú ọ̀run.
Fẹ́ yẹ ojú ọ̀run.
Má ṣe gbàgbé májẹ̀mú rẹ Ọlọ́run mi.
Má ṣe gbàgbé májẹ̀mú
Kàráyé má ṣe sọ̀rọ̀ òdì sí ọ lára látara mi. Èdùmàrè dákun wá gbọ́ àdúrà mi. Olúwa fetí sádúrà mi, má jẹ́ kó pẹ́ jù kó tó dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ràn ìrànlọ́wọ́ rẹ látọ̀run kó sì gbà wá là. Bí kò bá ṣe pé ó kọ́lé náà, irọ́ lálàgbà ṣe ń pa.
Irọ́ ni.
Ràn ìrànlọ́wọ́ rẹ látọ̀run kó sì gbà wá là.
Olúwa fetí sí àdúrà wa.
Má jẹ́ kó pẹ́ jù kó tó dáhùn. Ràn ìrànlọ́wọ́ rẹ látọ̀run kó sì gbà wá là.
Orin rèé fún gbogbo ẹ̀yin aráalé.
Àmín o, àmín o.
Ká máa jọ sọ́nìṣó fún Elédùmarè pé kó fi etí sí àdúrà wa, kó má sì jẹ́ kó pẹ́, kó má jẹ́ kí ọ̀tá kó yọ̀ wá kó tó dáhùn àdúrà wa. Ká máa fi eléyìí náà dágbére lórí ètò lẹ́ni. Ẹ jẹ́ àjọ máa jọ sáwọn aráalé pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.